Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí mo tún ti dé o. The last program, ó dà pé the last one tí mo kọ́, the eléyìí tí mo kọ́kọ́ ṣe tí àwọn èèyàn share gan yẹn, àwọn èèyàn láti all over the world, they been calling me, they been calling me. Wọ́n dẹ̀ ti ń béèrè àwọn oríṣiríṣi. Ẹlòmíà ní kí ni mò ń ṣe yẹn. Let me start with this. Orúkọ mi ni Comrade Praligian Akínwùmí Ọláyẹmí from Pralag International. So àwọn èèyàn tí wọ́n pè mí, ẹlòmíì pè mí láti Italy, láti Italy, ẹnìkan pè mí láti US níbí báyìí, láti Boston. But ó funny pẹ̀lú irú àwọn nǹkan táwọn èèyàn ń sọ. Èèyàn kan sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa rò wípé ẹ ti gbowó ni o. Mo ní wọ́n máa rò àbí? But wọ́n ò rí mi pé mo gbowó àbí? And they have right to their thinking or to their opinion. Mo ní mo abẹ̀rẹ̀ Pralag International nígbà tí ò tẹ̀ easy rárá láti manage Pralag International. Politician wá, ṣáà lè sponsor yín? Mo ní no, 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 I don't want it. Irú àsìkò yìí ni mo wá ń dúpẹ́ pé mi ò gbowó lọ́wọ́ anybody. Ẹ wo ibi tí Pralag dé láyé níbi tá a wà yìí dé ń sìn. So èrò èèyàn, like nǹkan tí mò ń sọ ń sìn is my opinion. So èrò tèmi lélẹ̀ tí mò ń ṣe, tá a bá gbà ká gbà, tá a bá nígbà ká má gbà. So èrò wọn nìyẹn. Wọ́n ní ẹ a máa jagun ní. Mo ní ogun, mo ní ogun ò bà mí lẹ́rù. Kò sírú ìbọn tí mi ò lè lò, kò sí tí mi máa díjú báyìí, máa service ẹ̀, máa ṣe gbogbo ẹ̀, máa yìn. Atamátàsé ni mí, àti try láìmọye gbà. Mo ní but ṣé kò ní dàbí pé tó ṣe bí òwe, a máa lo òwe lórí kíní tí mò ń sọ, a máa lo òwe gan. Ẹ mọ̀ dí tá a máa ṣe lo òwe. Thousands of years before now, àwọn bàbá wa, òwe yẹn dàbí bí i scientific research ni. History repeat itself. Ẹni tó ṣẹlẹ̀ sí sìn tó ṣẹlẹ̀ sí bí òwe yẹn ó tóbi gan. Wọ́n ní ọ̀rọ̀ ní ẹṣin òwe, òwe òun ní ẹṣin ọ̀rọ̀. Wọ́n ní tí ọ̀rọ̀ bá sọnù, òwe la máa fi ń wá. Èdè Yorùbá ni tí ó jẹ́ wípé kò ní a gbọ́dọ̀ máa lò. Now mo ní ṣé kò ní dàbí pé atọ́ni sí ìjà ẹkùn, àwa kọrun ṣiṣẹ́ sí ni lápò, nítorí nǹkan tó ń wà ní ẹ̀yìn ọ̀fà ó ju òjé lọ. Wọ́n ní ìgbà tẹ́, mo ní ìgbà tẹ́ ń drum ogun, ibo lẹ́yìn wà sá? Wọ́n náà wà ní US mi báyìí. Mo ní good. Ṣé ẹ promise mi, ṣé ẹ promise mi wípé nígbà tí ogun bá bẹ̀rẹ̀, èmi àti yín à á lọ sí ilé, à á lọ jagun yẹn, à á lọ ràn wọ́n lọ́wọ́ láti jagun yẹn? Mo ní tẹ́ ẹ̀ bá lọ, mo ní alálẹ̀ Yorùbá á dájọ́ fún yín tẹ́ ẹ̀ bá lọ nígbà tá a bá drum ogun. Nígbà tó bá ṣẹlẹ̀ tán, nítorí ẹ̀yin ní ẹni boom, ẹ ti lọ, àwọn ọmọ ọlọ́mọ wà ń bẹ̀ yẹn. Mo ní wọ́n ní nǹkan ogun tí ẹ sọ yí pé kí ni láàárín ọ̀sẹ̀ kan nǹkan ogun á wọlé. Mo ní ha ha, ṣé bó ṣe wọlé nìyẹn láti bo Republic of Benin? Republic of Benin is a sovereign state. Kò kéré ju bó ṣe wà yẹn lọ, is a country. Tó bá ní rárá, ẹ lè gbé nǹkan gba ọ̀dọ̀ òun, ẹ lè gbé gbà, kò sí nǹkan tẹ́ máa ṣe. So mo wá wò pé ṣé nǹkan tá à ń ro yìí ṣáà rò dáadáa ṣá ni mo ṣe wá sọ wípé eléyìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó pè mí láti Italy ìyẹn ní a ò ní jagun, ọmọ Yorùbá ó gbọ́n jù yẹn lọ. Náà nǹkan tí mo wá fẹ́ sọ lónìí, a máa wá jagun, a ò wá ní jagun. Ẹ jẹ́ ká wo àwọn àkọ́kọ́, lo àwọn èdè Yorùbá tí mo sọ wípé ìkíní, wọ́n máa sọ wípé ará wájú tó jìn sí kòtò, ó ṣe kí ni? Wọ́n ní ó kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, ó kọ́ wọn lọ́gbọ́n. Ará wájú tó jìn sí kòtò. Now ẹ jẹ́ ká wá wo, mo wá fẹ́ nǹkan tí mo fẹ́ lò lẹ́ni ohun tí Àwọn Igbo, àwọn eastern parts, civil war tá a jà ní Nàìjíríà. Nǹkan tí mo fẹ́ wò nìyẹn. Ibi tí mo ti wá fẹ́ wò ni wípé kí ni opportunity tí wọ́n nígbà yẹn tó lè dàbí pé àwọn ò ní sìn, tàbí kí ni nǹkan tó bù wọ́n kù nígbà yẹn àti nǹkan tí àwa ní sìn gẹ́gẹ́ bí opportunity. Nǹkan tí mo fẹ́ ká wò nìyẹn. Before ká tó wá débẹ̀ yẹn, àwọn mélòó ni ó ń fẹ́ pín lọ́wọ́lọ́wọ́ báyìí? Tí bá fẹ́ sọ fún yín, ní Áfíríkà nìkan, over 27 countries ló fẹ́ pín. South Africa fẹ́, Ghana ń bẹ̀ yẹn tí ò tó, kò tó Lagos State, wọ́n fẹ́ pín. Àwọn tó ń pè ní Togoland, wọ́n náà wọ́n fẹ́ jáde kúrò lára wọn. 27 countries. Cameroon ní Republic of Africa, Congo ó fẹ́ pín. 27 countries ló fẹ́ pín ní Africa. Ẹ má gbàgbé ẹ country tí a ta nísìn, oyin ní kálukú ló ní independent ẹ̀ tó ń dẹ̀ jẹ́ sovereign state, wọ́n dẹ̀ ní constitution. À ń dárúkọ United Nations. United Nations, àwọn wo ló jẹ́ member United Nations? Àwọn countries, àwọn olórílẹ̀‐èdè tó parapọ̀ tí wọ́n di member. Ìgbà tí mo lọ sí United Nations, tá a fi mo fẹ́ volunteer pẹ̀lú wọn, wọ́n ṣe training pẹ̀lú wa ká tó di pé event yẹn dé ní New York ń bẹ̀ yẹn. Kí ni wọ́n sọ fún wa? Wọ́n ní ká wà very mindful bá a ṣe máa treat àwọn olórílẹ̀‐èdè tó bá ń dé, because they are the main member. A dẹ̀ lè gbọ́dọ̀ ṣe nǹkan tó máa fi frustrate wọn, tó máa fi di pé àwọn fẹ́ kúrò àbí a máa ṣe kankan. They are like, in fact, ó fẹ́ jẹ́ pé àwọn ni bloodstream tó gbé United Nations dání. Tó bá dọ̀la tí gbogbo àwọn orílẹ̀-èdè tó ṣe máa ní àwọn fẹ́, kò sí nǹkan tó ń pè ní United Nations mọ́ nìyẹn. So tó bá ń sọ wípé United Nations á ràn wá lọ́wọ́ láti pín, rárá o, nítorí pé nǹkan tó wà nílẹ̀, ẹja béèrè dáadáa ká tó wọ̀ ọ́. Ní Asia, over 22 countries ló fẹ́ pín lọ́wọ́lọ́wọ́ yìí, including Saudi Arabia, China, gbogbo wọn ló fẹ́ pín. Ní North America, Canada, US, wọ́n fẹ́ pín. A state of Texas, ó ti pẹ́ ń sìn tó sọ pé àwọn fẹ́ yapa kúrò. Even nínú tí àwọn ọmọ school bá lọ sí school, wọ́n máa sọ pé sọ yí pé ó máa ò ní dalẹ̀ Texas, ò dẹ̀ ní dalẹ̀ US. Ìgbà tí Obama débẹ̀, wọ́n sì sign over 120,000 petition, wọ́n sì sign pé kí Obama jẹ́ káwọn Texas máa lọ. So tá a bá ń sọ Ethiopia, Kenya ní Africa, wọ́n fẹ́ pín. Ní South America, Europe, wọ́n fẹ́ pín. Ní Europe, àwọn Germany, àwọn bíi Russia, àwọn bíi wọ́n ní àwọn fẹ́ ẹ̀kọ́ ní state kan akọ̀dédé á sọ pé òun fẹ́ lọ. Ó wá ti di mélòó nínú àwọn yẹn tó ní agbára tí wọ́n ti wá ń gbégbèsè ogun? Nítorí ẹ̀, mo fẹ́ ká rò dáadáa. Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Orí bíbẹ́, West Virginia tó lọ, wọ́n ṣe tó the extent wípé kí wọ́n ti ń pè é, House of Assembly wọn ní West Virginia, ó kọ́kọ́ sọ wípé wọ́n kọ́kọ́ pass ẹ̀ into law pé àwọn pé káwọn yapa, àwọn ò sí lára àwọn Amẹ́ríkà mọ́. Ní Congress tó jẹ́ pé National Assembly wọn, àwọn náà wá fọwọ́ sí i wípé ok, lóòótọ́ kó máa lọ bọ̀. Lẹ́yìn yẹn, wọ́n tó ti sọ pé no, kò sí, ẹ ti wọlé báyìí, ẹ jáde mọ́. So ẹ jẹ́ ká rò dáadáa. Mo sọ wípé ká wo nǹkan tó wà láàárín opportunity tó wà ní ti nǹkan tó ṣẹlẹ̀ tí àwọn tí bí ò fi succeed, because mi ò ní fẹ́ kí ni reason tí máa ṣe lọ́jà tí mo mọ̀ yí pé màá lose. Now tí màá wá fẹ́ lose, kí làwọn nǹkan tí mo gbọ́dọ̀ mú dání tó yà kan àmúyẹ? Tí mi ò bá wá mọ nǹkan tí mo máa mú dání, ẹ jẹ́ kí n wo àwọn tó ti jarò ogun bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àwọn nǹkan sọ ní ẹ Sudan ló lọ yẹn, ah, Òféèfé lẹ́ ń rí. Sudan, South Sudan àti Sudan, mélòó ni wọ́n ti Nàìjíríà? Number one nìyẹn. Number two, wọ́n ja ogun for 22 years. 22 years náà fi jagun civil war. Láti ìgbà tí after the èèyàn tó kú, ìdí ẹ̀ ló fi dín ní àwọn èèyàn tó kú ní Second World War, because lẹ́yìn Second World War ní ogun wọn bẹ̀rẹ̀. Now, a máa ń ṣe nǹkan ní Pralag International. Kí ni essence pé a ti rí àwọn ẹlòmíì, wọ́n á máa ké báyìí nínú ọ́fíìsì, wọ́n á ti lọ jà, wọ́n á lọ police station, wọ́n á lọ sí court, wọ́n á ta létà ọ̀nà lórí ọ̀rọ̀ tí ò ju nǹkan kan lọ, tí ò tó nǹkan kan. Lẹ́yìn ìyẹn náà, wọ́n á tún wá ṣẹ̀wá dialogue. I'm a peacemaker. I'm an advocate of peace. I'm a human rights advocate. I'm a mediator. I'm a teacher. I know the heart of war, but I will not advocate for war. I am an advocate to tell people to enjoy their God-given life. Mi ò ní sọ fún àwọn èèyàn pé kán lọ ṣe massacre. Tí ẹ bá tá bá mú sure pé okay, ní ti àwọn Biafra, over 100,000 soldiers on both sides ló lose life wọn. Soldiers, iṣẹ́ tán gbà ní kátẹ́ ni wọ́n jà, iṣẹ́ tán gbà ní, right? Over 500 to 3 million people òun ló kú, civilians. Àwọn tó wá kú, wọ́n á jẹ́ àwọn tó jẹ́ pé ibi ló pa wọ́n ló pọ̀ jù. Ẹ má máa sọ pé Awólọ́wọ̀ ló betray. When a country tó bá dúró, tí ìkan bá fẹ́ yapa, the rest of them máa dúró láti bá àwọn yẹn jà ní. So part of nǹkan ogun náà ni nǹkan tí wọ́n sọ. Now, kí ni ó ṣẹlẹ̀ before kí gbogbo àwọn Sudan yìí? Ẹ jẹ́ ká wo Sudan, ó fẹ́ peculiar mọ́ nǹkan tí Nàìjíríà náà ń ṣe. Ṣe rí north, àwọn èèyàn tó wà ní north, àwọn tó ń ṣèjọba ní north, ó yẹ kí wọ́n fojú kán jẹ́ kó rí wọn pé bí wọ́n ṣe ń ṣe nǹkan wọn. Ní South Sudan, àwọn nǹkan tó ń kọ́kọ́ ń cause wàhálà náà ni wípé ẹ̀yin north, Muslim ló dominate yín. Ẹ̀yin south, Muslim kan ló dominate yín. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ok, Sharia ni ẹ máa declare Sudan as a Muslim country. Àwọn south sọ pé rárá, òun ò gbà. Ìgbà tó yá, north òun ló dominate àwọn northern. Tẹ́lẹ̀ wọ́n kàn ṣèjọba lọ́tọ̀ọ̀tọ̀ ni. Later ni àwọn British wọ́n kó wọn pọ̀. Ẹ̀yin north, ẹ máa ṣèjọba north, àwa south a máa ṣèjọba south. Ìgbà tó yá, àwọn north sọ wípé, ìgbà tó yá, àwọn ló pọ̀ jù nínú gọ́ọ̀mẹ̀ntì. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí gbé èkíní lé wọn, Sharia àti gbogbo ẹ̀ lé wọn lórí. Nǹkan tí mo ṣe sọ pé dialogue ká tó jà, dialogue náà ni. Tá a bá jà, dialogue náà la máa jókòó, àjọ máa jókòó sọ́nà. Ìyẹn náà ń pè ní treaties. Tá a bá wá sọ àsọyé, tá a bá tún àìwá lọ́jà, ìjà kọ́ la máa fi yanjú, àtó máa padà wá sọ náà ni. Kí ló dé tá a wá kú wá sọ ọ́ kó tó di pé a jà, káwọn tó kan tó lose life wọn? The scene, àwọn Sudan wọ́n sì ń cause, wọ́n sì wà nínú húlàhílò àti wàhálà. Independence kan ló ti bẹ̀rẹ̀, independence kan ló ti parí. Now, ẹ jẹ́ mi ò ní yà gbára jù. Biafra, kí ló dé tán fi lose? Kí ló dé tán fi lọ jagun náà tẹ́lẹ̀? Nǹkan tó ná tán fi lọ jagun tó ń rí náà ló sì ń ṣẹlẹ̀ ní Nàìjíríà dọ̀la. Nígbà tó jẹ́ pé ok, north, àwọn north náà ló dominate gbogbo power on the federal government. East dẹ̀ ní ìkòkò ọbẹ̀ Nàìjíríà wà nípa ti oil. Nígbà tí coup bá ṣẹlẹ̀ nígbà military ńgbà yẹn, gbogbo àwọn tó jẹ́ Ìgbò nǹkan kan nínú gọ́ọ̀mẹ̀ntì ńgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí padànù. So gbogbo orúkọ báyẹn ni wọ́n wò, both religious and all the other stuff náà fi ní Ojukwu fi declare nígbà yẹn pé àwọn fẹ́ secede. Kí ni opportunity tí wọ́n wá ní? Ẹ jẹ́ ká dúró ká sọ̀rọ̀ lórí yẹn. Opportunity kan ṣo tó kọ́ ní ni pé Nàìjíríà, wọn ò pín sí yẹlẹyẹlẹ bó ṣe wà ń gbà yẹn. Ẹnìkan ló máa dárú, ló máa sọ̀rọ̀ báyìí, tó máa sọ̀rọ̀ fún gbogbo ilẹ̀ Yíbò East nígbà yẹn. Agbára àkọ́kọ́ tí ẹnìyẹn lò nìyẹn. Agbára yẹn náà ni Gowon dẹ̀ lò láti pín Nàìjíríà ńgbà yẹn, pé agbára ìjà gé òun ló fi pín. So lọ́wọ́lọ́wọ́ báyìí, tí state government lè bá ní àlọ́, state government lè sọ pé rárá, àlọ́ tọ̀hún, so ó ti pín. That's number one power tí yẹn nígbà yẹn. Number two agbára tí wọ́n nígbà yẹn, òun ni agbára military, nítorí pé military wà, ó ní àwọn ọmọ ogun àti existing nǹkan ogun tí wọ́n lè lò initially kó tó di pé wọ́n tẹ̀ tí máa ní another one tó ń fẹ́ máa gbà wọlé. That is the agbára kejì tí wọ́n ní. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé àwa ní agbára yẹn? Yes, a lè sọ wípé Àmọ̀tẹ́kùn a lè lò ó, but ṣé àwọn gómìnà ti accept nǹkan tí àwọn ọmọ Yorùbá ń sọ? Ìkejì nìyẹn, military tó ń dẹ̀ ní heart, tó ní tó ti kọ́ wọn ní ìlànà ogun, tó ń dẹ̀ ní nǹkan ogun. Pẹ̀lú ẹ̀ náà, ṣe àwọn wọ́n tún lose. Now, ìkẹta tí wọ́n ní, òun ni pé wọ́n ní oil. Ibẹ̀ ní ibi tó ti ń generate owó, especially fún ti Nàìjíríà. Nǹkan tó ní nígbà yẹn nìyẹn. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni àwa lè sọ dowó lẹ́sẹ̀kẹsẹ̀? Even nígbà tá a bá sọ pé okay, a fẹ́ rà, ẹni tó béèrè lọ́wọ́ mi pé, tó sọ fún mi pé tógun bá bẹ̀rẹ̀ láàrin ọ̀sẹ̀ kan, nǹkan ogun á wọlé. Àwọn tó ń fẹ́ ta, wọ́n fẹ́ ta ní nǹkan ogun ni, wọ́n fẹ́ ta nǹkan ogun ni, business náà fẹ́ ṣe. Tẹ́ ẹ̀ bá ti lówó láti ra nǹkan ogun, wọn ò ní ta nǹkan ogun fún yín, wọn kì í fún yàn lọ́fẹ̀ẹ́. Now, kí ni nǹkan owó tá a lè lò láti tètè sọdowó, láti sọ pé okay, ó yẹ máa pa kó nǹkan ogun wá? Now, kí ni ìgbà tíjà wa bẹ̀rẹ̀? Now, kí ni àwọn nǹkan tí òun nǹkan tí ó jẹ́ disadvantage fún wọn gbà yẹn? Kí ni disadvantage fún àwọn náà ń bì? Mo fẹ́ ká tún wò yẹn náà. Nǹkan àkọ́kọ́ tó jẹ́ disadvantage fún wọn ni àwọn abẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ tó wà láàrin wọn nígbà yẹn náà. Wọn náà ní high ranking military àti àwọn tó jẹ́ ọmọ Yíbò náà tó gbẹ̀yìn bẹ̀bọ̀jẹ́ fún wọn. And in fact, ìgbà tí Ojukwu, Odumegwu Ojukwu tó discover, òun fúnra rẹ̀ ló massacre, ó pa gbogbo à ó tó bá ti ṣe báyìí, ó máa ń pa wọ́n fúnra rẹ̀ ni pé ìwọ lọ betray wa, ló ń pa wọ́n fúnra rẹ̀ nígbà yẹn. Àwọn abẹ̀yìngbẹ̀bọ̀jẹ́ náà wà ní àsìkò yìí nílẹ̀ Yorùbá. Now, kí ni nǹkan míì tó tún jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan tó ká wọn lọ́wọ́ kò ń gbà yẹn? The best way to defend is to attack. Kí ni ìdí tó jẹ́ pé ọmọ kékeré tó jẹ́ olè, kí ló dé tó máa wá sí ilé onílé, tá dẹ̀ wá di ọba ní ilé tó bá fẹ́ wá jalè? Kí nìdí? Ìdí ni wípé òun wá ni, ó ní mind láti wá attack ni. Ẹni tó wá bá lé, ó ní ọmọ, ó ní aya tó fẹ́ protect. Tó bá fẹ́ jà, á ronú, á ronú, á rò ó dáadáa wípé tí mo bá jà, tán bá pọmọ mi ńkọ́? Tí mo bá jà, tán bá paya ńkọ́? Tí n bá fẹ́ dìde, tán bá para ilé mi ńkọ́? Ìyẹn ló ṣe ń jẹ́ pé ló máa ń jẹ́ ilẹ̀ Yorùbá, nígbà tí Ogun State, Abẹ́òkúta ń jà, wọ́n ti máa ń wá àwọn ogun Dahomey, wọ́n ti máa ń là tó máa ṣe wọ́n ṣe báṣibò ọ̀ǹtí tí wọ́n jágbọ́n pé àwọn lè kó àwọn ọmọ wọn àtẹbí wọn wọnú Olúmọ, àwọn lè tọ́jú olú wọn sí Olúmọ. Ìgbà yẹn wọ́n ṣẹ̀ ní strength. Ṣe rí ogun tí èèyàn bá jáde lọ tó lọ jà, ẹ lọ wo àwọn ọmọ Israel nǹkan kan tó ń jagun gbà yẹn. Ogun tí èèyàn bá jáde síta tó lọ jà, tí ò ní mind yìí pé àwọn fẹ́ protect àyà àwọn tó jẹ́ pé wọ́n ò ní agbára tó, you have all the mind to fight. But nígbà tó bá jẹ́ pé ogun wá ká ẹ mọ́lé ni, ìwọ tó fẹ́ jà tó tún máa ní láti fẹ́ protect àwọn ẹbí ẹ, nígbà téèyàn ò ní fẹ́ parun. So ìyẹn ló pẹ̀lú nǹkan tó jẹ́ pé nígbà tó ń wá, wọ́n wá attack wọn ni.
Then wọn kọ́kọ́, federal government kọ́kọ́, wọn kọ́kọ́ block ẹ̀ oil fún wọn. Wọ́n block àwọn nǹkan mi bọ̀, wọ́n block oil, so wọ́n sì ń rí owó láti ta oil. Wọ́n sì ń ta oil tó dẹ̀ ń rí owó láti fi ra oúnjẹ àti ra nǹkan ogun, until tí wọ́n ṣẹ̀ gba Enugu mọ́ wọn lọ́wọ́. Ibẹ̀ yẹn láyé ni ẹ̀yìn wọn ti ká. Wọ́n gba Port Harcourt, ẹ̀yìn wọn ká. Ibà yẹn ni kò sí, wọ́n block gbogbo ibi tí wọ́n ti lè bá nǹkan ẹ̀ àní relationship pẹ̀lú other country. Now, France nìkan ló ń ta nǹkan ogun fún àwọn Biafra ńgbà yẹn, tó support, tó kàn ń tà fún wọn. Kò sí Britain, oh my God, ó support Nàìjíríà ńgbà yẹn because kò fẹ́ jẹ́ kí wọ́n pín. Wọ́n fún ọ ní nǹkan ogun àti everything, seriously. Britain àti Russia, Britain àti Russia ló support federal government gbà yẹn. The relationship tí àwọn other countries tó máa wá support, wọ́n máa believe pé ó wá dúró lórí pé lágbájá àti lágbájá fẹ́ jà, ta ni o support? Téèyàn kan bá fẹ́ lọ gba ja boxing sí, wọ́n á sọ pé, "Ok, mo support bí betting ní eléyìí, mo support eléyìí ní prospect." Òun náà fi lose nígbà yẹn. You can imagine millions of people that lost their life. Wọ́n kú gbélé ni, wọ́n kú gbélé ni. Now, nítorí pé tó bá yẹ pé wọ́n ò kú gbé ni, wọ́n á succeed. Àwọn tó kù, that sacrifice, wọ́n á rí i pé, ok, àwọn sacrifice làwọn jẹ́. Wọ́n fi ẹ ẹ ẹ ẹ blood àwọn tálẹ̀ for sacrifice of the Biafra. But lẹ́nìí, nítorí kò tí ì succeed, wọ́n kú gbé la máa sọ. Now, kí ni opportunity tí a lè wá ní la sọ pé a ní sìn tí àwọn ò ní gbà yẹn? The only opportunity tí mo rí ń bẹ̀ ni pé why they are still asking, wọ́n dẹ̀ ti ní rebel, mo lè ní rebel, wọ́n lè ní Eastern Security Network tí wọ́n dá sílẹ̀, wọ́n ti ń build. Then another opportunity wọ́n ní táwọn ò ní, òun ni wípé àwọn ní Greek, wọ́n ní àwọn bí hiding places tó jẹ́ pé, okay, the other time wọ́n ti wá wọn lọ tí wọ́n náà fẹ́ rí wọn, tí wọ́n rí wọn mú, gbogbo wọn ti lọ hide sínú Greek. Greek wo làwa ní? Ibo ní ibi tá a lè farasin wípé tẹ bá tẹ̀ ní rebel lẹ́nìí àbí ẹ ní nǹkan kan lẹ́nìí pé wọ́n tẹ̀ fẹ́ máa attack yín, ibo ni ẹ fẹ́ farasin láti máa train àwọn members yín? Èèyàn kan déédéé sọ pé èní a máa jagun, a dẹ̀ bẹ̀rẹ̀ sí jagun. There must be a place hidden tí kò open sí àwọn apá kejì tẹ máa fi build ara yín. So nítorí ẹ̀, a path to war is it will be too, kò ní jẹ́ nǹkan. Ah, my God, ẹ rí nǹkan tí mò ń rí. Tẹ bá fi lè pick ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ogun kì í ṣe. Now, ìyàtọ̀ wà nínú conflict àtogun. Conflict ní pé ẹ dìde lénìí, àwọn custom tó wà nídìí ní Republic of Benin, ẹ lọ attack wọn lénìí, ẹ sá lọ, faceless people. Àwọn náà bóyá àwọn èèyàn oúnjẹ wọlé àbí kankan ṣe, ó tún dọ̀la, ibo làwọn people ìwà nǹkan kan. Ọ̀la wọn lọ attack police station, wọ́n jí kíní ọ̀tún, gbogbo ẹ̀ tún settle wọ́n ṣe. So àwọn conflict nìyẹn. Conflict yẹn lè wá mú kí àwọn èèyàn wá sọ wípé, "Ah, ẹ jẹ́ á máa sọ̀rọ̀. Ok, ẹ jẹ́ á sọ̀rọ̀. Ẹ̀yin governor, kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín? Kí ló ń ṣẹlẹ̀? Ah, nǹkan báyìí náà ń béèrè fún. Ok, wá dé house. Ok, ṣé ká change constitution pé ok tán, ṣé wọ́n lè lọ, ṣé wọ́n lè ṣe báyìí nǹkan kan?" These are the things conflict tó lè máa bring about, pé kó máa sọ, kó máa sọ, but kì í ṣe bí ogun. Ìkejì, nǹkan tí àwọn ò wá nígbà yẹn, tí opportunity tí wọ́n wá táwa ní tó wá wà ń sìn, the only opportunity mo rí òun ni wípé nígbà yẹn Yorùbá ò tí ì support pé kí ẹnì kankan dá kó lọ. So that means wípé ní majority of strength, military lèèyàn fi ń determine strength. Ní strength, àwọn ọmọ ogun Nàìjíríà wọ́n ju ti eastern part lọ. But nísìnyí, nítorí pé Yorùbá land náà ti ń pariwo pé òun fẹ́ pín, àwọn eastern part náà ti ń pariwo pé àwọn fẹ́ pín, so strength ti federal government ti lọlẹ̀ gan.
That's the only loopholes tí mo rí. Strength ti Nigeria federal government ti lọlẹ̀ gan. Tí àwọn political kíni wa bá ti sọ, tó bá ti decide pé ń sìn pé ìyẹn tó àwọn olórí wa, because nígbà tó bá dé level yẹn, these are the people that will now say, "Okay, ẹ jẹ́ ká lọ sí bí báyìí, ká lọ sọ àsọyé papọ̀." Àwọn tó jẹ́ representative wa, òun ló máa ṣe yẹn. Nítorí ẹ̀ mo ṣe sọ pé nísìnyí, òkun kì í hó ruru ká wà ruru. Tá a bá ní ká wo gbogbo àwọn country tó náà fẹ́ pín, ó ti pọ̀, ó ti di mélòó tó ń ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ war. Kì í ṣe àsìkò yìí ní war á ti worst jù tí a bá ń sọ̀rọ̀ war nsìn. Ni mo ṣe sọ wípé àwọn leaders wa, they have to accept it with us, nítorí àwọn náà ló sì máa represent wa. Nígbà tí wọ́n ń jàjà independence pẹ̀lú Britain, àwọn tá a rí gẹ́gẹ́ bí leader, àwọn Awólọ́wọ̀, àwọn Azikiwe náà ló lọ represent wa. Nígbà tó bá dẹ̀ ti ń di àsìkò yìí náà, tá a máa bóyá a fẹ́ pín àbá fẹ́ ní pín, àwọn tó ti àdìbò yàn yín náà ni, whether they like it or not, whether we love it or not, àwọn náà ni a máa push, a máa fìdí, a máa tiná bọ̀ ń dì. Àwọn náà ló gbọ́dọ̀ ṣe represent wa. Nǹkan tí mo sọ nìyẹn, and they must do it now. Ibi tí mo wá tún wò sí ní ìsìn lélẹ́yìí wípé Haúsá ti rí ń sìn wípé by next election, àwọn lè má ní ẹnu àti tó ń fi Haúsá síbẹ̀. Ìyẹn náà má ṣe máa ń ṣe pé nígbà tẹ́ bá ti tó bá ti kíní yẹn bá ti policy yẹn bá ti heat up, wọ́n á kàn fún yín ní ẹ mọ bí yẹn ṣe máa ń fún kí ló ti ń pè é, monkey, tí yẹn máa ṣe máa ń fún ní ọ̀gẹ̀dẹ̀. Nígbà tó heat up nígbà Abíọ́lá, wọ́n lọ mú Ọbásanjọ́ wá pé ẹ jẹ́ ká fi tù wọ́n lẹ̀. Lẹ́yìn yẹn báyìí, àtúngbá game fún wọn. Kí policy yẹn tó ti heat up gan sìn yín sìn, wọ́n ti ń romance Tinubu. Wọ́n fẹ́ fi Tinubu wọ́n á tó fi jù yín lórí pìm. Àtúndàkẹ́ ọmọ Yorùbá ló wà ń bẹ̀, wàrà ọmọ Yorùbá kọ́ ló ń rule, Tinubu kọ́ ló máa rule. Ó ti sure jù 100%, because òun bá sọ pé òun fẹ́ ṣe tiẹ̀, wọ́n á padà nù. So òun kọ́ ló fẹ́ rule. So but wọ́n máa fi jù yín lójú pé ẹ ṣèbí Yorùbá ló wà ń bẹ̀. Bí àyẹ̀ náà ṣe 8 years, lẹ́yìn yẹn báyìí, wọ́n á tún gba short yẹn. Nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. So nítorí ẹ̀ tá a bá ń béèrè, mi ò fẹ́ kékeré ní ìgùn jù. Èmi lísìn, mo tún ti sọ o, èmi support ká pín bí gbogbo wa ṣe ń sọ, but we should look for the pathway to peace láti pín, kì í ṣe pathway to war láti pín. Òkun kì í hóru tó tó ṣe bí òwe. Ẹ̀yin àgbàlagbà o, ẹ má ní bàbá ẹ̀ kàn ń pòye, kàn ń pòye, kò tẹ̀ tó tó ṣe bí òwe. Ẹ̀yin bàbá wa o, òkun kì í hó ruru ká wà ruru. Nǹkan tá a ní, wọ́n ní nǹkan tá a ní ó ti tó wa jẹ. Ó ti yẹ yín. Nǹkan tó táyé àwọn leader wa ní South West bá ṣe nǹkan tó yẹ kán ṣe, nǹkan tó tó nǹkan tá a ní ní kíní, ó ti tó ká wà is sufficient. Torí wá pé nǹkan tá à ń sọ nìyẹn, àwọn gan ò dáa, àwọn gan bàjẹ́, àwọn kan burú. Gbogbo owó tí wọ́n ń allocate fún wọn pé kí ẹ lọ fi ṣe nǹkan, àpò wọn náà ń kó sí, àbí kán lọ fi kọ́lé ní náírà abroad. Nǹkan tó wà ńlẹ̀ tí tó wàá pín. So gẹ́gẹ́ bí tí mo ti sọ sẹ́yìn tẹ́lẹ̀, ẹ ṣe law tó máa dìbà àwọn people yìí láti máa fìyà jẹ wá ní South West. Ká bẹ̀rẹ̀ sí máa wá drum kíní drum eléyìí tàbí ká máa enlighten àwọn people wa, àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa. Eléyìí nǹkan tá a fẹ́ ṣe lélẹ́yìí, nǹkan tá a fẹ́ ṣe ni a máa induct wọn. A máa sọ fún Yorùbá land, Odùduwà land, a gbọ́dọ̀ dúró, àṣẹrú mọ́, àṣẹ kíní kò mọ́. Tẹ́ bá kọ́kọ́ bí ọmọ ń sìn ní school, kó ti máa ní school ẹ̀, kó ti máa ṣe Ìbàdàn ló wà, Ọ̀yọ́ State ló wà, ní secondary school, tó ká ti induct ẹ̀ sínú curriculum wa wípé báyìí báyìí ní Nàìjíríà ṣe wà, ìgbà báyìí la fẹ́ jẹ́ kó. So ẹ jẹ́ ká ṣe é, ẹ jẹ́ ká ṣe báyìí. Àwọn ọmọ wa wá ti ní mind yẹn pé ok, a fẹ́ yapa. Tá a bá fẹ́ yapa, kí ni àwọn ìlànà tí a gbọ́dọ̀ gbé kalẹ̀ láti yapa?
Ní ṣìṣẹ́ǹtẹ̀lé ni. Ẹ jẹ́ ká lo àwọn òwe wa. Àwọn bàbá wa fi òwe fún wa. Wọn ò sí bí ilé ní Bible wa ní òwe. Wọn ò sí bí ilé ní mọ́, wọ́n ti kú lé ní. Wọ́n ń fi àwọn nǹkan kan fún wa. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dé inú ẹ̀, á di odindi. Nítorí ẹ̀ la ṣe sọ pé bíbẹ́ orí kọ́ ni èmi ò, èmi á ṣe tèmi, mò ń sọ tèmi, nítorí wọ́n sọ wípé gbígbó ajá kì í pajá. Èyí ò lè torí gbígbó ajá kó náà fẹ́ lọ pajá, nítorí ìṣẹ̀dá ajá ni kó gbó. A kì í torí kíkan àgbò ká sọ wípé ká lọ pa àgbò, nítorí ìgbà tọ́lọ́run máa dá àgbò, nǹkan tó ń dáadáa mọ́ ni pé kó gbó ẹ̀ kó kàn. Pralegian Akinwumi Olayemi, I'm a peacemaker, I'm a teacher. I talk and you cannot stop me from talking. Mo ti decide pé mi ò ní jáde sọ anything nípa kíní tẹ́lẹ̀. But nítorí pé èmi náà ní Pralegians, I have Pralegians in Nigeria. I have my members in Nigeria. I can't just keep quiet. If I don't want to talk about Nigeria, I don't want to talk about Oyo, about Oduduwa, I have to talk because of Pralegians that are still loyal to me, that are still loyal to the organization. I don't want them to perish in war. Mo mọ̀ wọ́n, àwọn tó yẹ ká máa tọ́jú nìyẹn. Àwọn èèyàn ló yẹ ká máa tọ́jú àwọn èèyàn, kì í ṣe pé ká lọ tì wọ́n. Ìyẹn ni mo sọ yìí pé atọ́ni sí ìjà ẹkùn, ká wá kọ́run ṣiṣẹ́ sí ni lápò. Lágbájá lọ bẹ́kùnjà, lágbájá lọ bẹ́kùnjà, ó yá gba kínní yìí, nǹkan tó máa fi bẹ́kùnjà ni ẹ apó ni ọ̀fà náà pè lápò, ẹ ọ̀run ọ̀fà náà pè lọ́rùn. Ẹ wá dé wájú kínní ẹ̀yin náà ẹ ti fẹ̀ pé àánú ọkàn ti balẹ̀, eléyìí àwọn tó tì mí lẹ́yìn wọn wà. Nígbà tó wá déwájú ẹkùn ló bá fa kí ló jẹ́ pé ó ti kán, ó máa yọ kí n kúrò nínú apó báyìí, ó ti kán. And mi ò mistake yẹn ó mú ẹ̀mí lọ ni. A kì í ṣe cartoon. Cartoon náà máa fò látòkè, ẹ̀ máa rí ó kú lẹ́ni, ó tún ti dìde. Cartoon nìyẹn. Mo sọ fún ẹni tó pè mí láti Boston, mo ní, "Sir, ẹ̀ ń sọ̀rọ̀ bíi tale by moonlight, tale by moonlight, like bí àwọn bàbá wa máa wọ́n máa pè wá jókòó gbà yẹn, wọ́n máa sọ àwọn ìtàn tí kò lè ṣẹlẹ̀ lójú ayé. Ṣé ìyẹn lè ń sọ? Ṣé irú ẹ̀ lè ń sọ? Ẹ mọ nǹkan tó ń pè ní war. Àwa nìkan kọ́ la máa kọ́ sọ pé a fẹ́ pín. Ẹ wo gbogbo àwọn countries tí mo ti dárúkọ yẹn tó ń náà fẹ́ pín, ṣé wọ́n gbé ìgbésẹ̀ civil war? Ẹ jẹ́ ká gbọ́n. Ah developed to Germany, ah developed to Russia, ah developed to US, ah developed to àwọn people tí mo ti dárúkọ yìí. So nígbà tí gbogbo àwọn yẹn ò dẹ̀ decide pé okay, we are going to civil war, tí wọ́n tó wo civil as something no go area, who are we? Who are we tó wá sọ pé ogun la wá ń drum? So this time around, I would just want to encourage our politicians. Ah, lè ṣe lẹ́yìn wọn. I'm telling you the fact, we cannot do it behind them. Àti dúpẹ́ wọ́n ti fún wa ní Àmọ̀tẹ́kùn. We appreciate them. Ẹ ṣe tẹ fún wa ní Àmọ̀tẹ́kùn. Equip Àmọ̀tẹ́kùn, use Àmọ̀tẹ́kùn lórí àwọn nǹkan tá a ti sọ lórí inú igbó wa kan secure, àdúgbò wa kan secure. Lẹ́yìn yẹn, àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ bá wa fi sínú schools, ẹ bá wa fi sí streets Odùduwà land. I appreciate it. Tó bá ṣeé ṣe, ẹ bá wa kọ lẹ́tà sí constitution, sí National Assembly pé kán bá wa gbé wọlé pé téèyàn bá fẹ́ pín, kán deliberate lé lórí. Ká máa wọ́n ní a máa ń kọ́ ẹjọ́ ni. Yorùbá náà ló sọ bẹ́ẹ̀, ó ní a máa ń kọ́ ẹjọ́ ni, a kì í kọ́ ìjà. Mo fẹ́ ká wo kí ni. Èmi kọ́ mo sọ gbogbo àwọn òwe yìí, èmi kọ́ mo sọ, èmi kọ́ ni mo sọ. Ṣé ẹ ti kọ lẹ́tà sí House of Assembly kọ́kọ́ deliberate pé tí state kan àbí kíní kan bá fẹ́ yapa, kí ni nǹkan tá a gbọ́dọ̀ ní ká tó lè yapa? Ok, a fẹ́ yapa, kí ni nǹkan ká gbọ́dọ̀ ṣe? Ẹ jẹ́ káwọn yẹn sọ pé ẹ ti mọ̀ pé wọ́n máa ní ẹ lè yapa. Good, àti gbọ́ pa lè yapa. Ìgbé ẹsẹ̀ kejì, ṣebí ńgbà tá a fẹ́ kóra wa pọ̀ yìí, ṣebí wọ́n sign treaty kan, wọ́n sign agreement kan.
Wọ́n tẹ́ bá fẹ́ lọ ra ilẹ̀ pé mo fẹ́ ra ilẹ̀, mo fẹ́ lease ilẹ̀ yìí fún 100 years, ẹ máa kọ́ ní initially for 100 years. So the initial one is for 100 years. This 100 years now, tó bá ṣe é ṣe, tó bá dáa, we'll continue from there. Tá a bá dẹ̀ ṣe tí ò bá tún dáa, then báyìí la ṣe fẹ́ pín. Ẹ já go back to that. Yes, àwọn bàbá tó ṣe tó sign, wọ́n ti kú, but nǹkan tó ń pè ní institution nìyẹn. Institution is forever. Institution is life. Wípé yes, wọ́n ti ṣe ń gbà yẹn, ìwé yẹn dà? Ẹ jẹ́ ká go back to it. Ṣe bó ó yẹ, ó ti yẹ kó ti pé 100 years, àbó ti yẹ kó pé nǹkan kan, àbí bí ẹ̀yìn kan, ẹni tó pé wà ní títí tó bá mi sọ̀rọ̀, ó ní bí 2016 ló ti pé. Then let's go back there and say, okay, a ti fẹ́ gbélé sínú House of Assembly. Ẹ jẹ́ kán deliberate ẹ̀ ní Ògùn, kán deliberate ẹ̀ ní Ọ̀yọ́, kán deliberate ẹ̀ ní Ọ̀ṣun. Politician ló gbọ́dọ̀ ṣe, and we have to go by the constitution. Ó ti yé yín? Civil war should be the last resort. And then kẹ́ ẹ tó wá lè lọ sí civil war, ẹ ti ní àwọn nǹkan tẹ́ ẹ nílò, kó má dàbí pé ẹ lọ commit suicide. At this stage, I just want to stop. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè mí. I appreciate you. Mi ò fẹ́ jáde tẹ́lẹ̀ because nǹkan tá à ń ṣe òun ni PRALAG, Prison Rehabilitation and Law Abiding Organization. Báwo la ṣe máa limit àwọn èèyàn tó ń lọ sọ́gbà ẹ̀wọ̀n? Báwo la ṣe fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́? Báwo la ṣe fẹ́ kọ́ àwọn èèyàn ní ẹ̀tọ́, ẹ̀kọ́ lórí òfin àti mẹ̀tọ́mòfin? Nǹkan tá a gbé dìde nìyẹn. Nǹkan tá à ń ṣe nìyẹn. Nǹkan tá a láti máa create peace for people tá à ń ṣe nìyẹn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ PRALAG International. Títí àwọn èèyàn tó ń sọ pé kí ni mo wá jókòó sí Amẹ́ríkà, mo wá lọ ṣe PRALAG International ló gbé mi wá sílùú òyìnbó. PRALAG International àti register ní Amẹ́ríkà. Mo sì ń kúrò nílùú yìí, mo sì ń lọ Canada, mo sì ń lọ gbogbo ẹ̀. Mo fẹ́ kí PRALAG International kó become a global organization. Nǹkan tí mò ń ṣe kì í ṣe pé mo kàn wá jókòó síbí. So tẹ́ ẹ̀ bá mọ̀, mo sọ fún yín díẹ̀ nìyẹn. So ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èmi á ṣe tèmi, ẹ̀yin á ṣe tiyín. Nǹkan tí mo bá sọ, tẹ́ bá rọ́gbọ́n bẹ̀, ẹ mú lò. Tẹ́ ẹ bá rọ́gbọ́n bẹ̀, ẹ má worry. Ẹ̀kọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń waste data yín, ẹ má bínú pé ẹ̀ ń waste data yín. Ó ti yé yín. So mo kì í lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ní Pralagian Akínwùmí Ọláyẹmí. Ó tún di àbọ̀, ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.